Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ tún tẹ́tí sílẹ̀ kẹ́ tún wo ìròyìn tá a tún mú wá fún wa lónìí. Ìròyìn náà dá lórí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ Ọ̀ṣun nawọ́ ìrànlọ́wọ́ sí Ọ̀wọ̀ lórí ààbò, ẹ wo ọ̀nà tí wọ́n gbé gbà. Oríṣiríṣiì ní àbá àti ìmọ̀ràn tí àwọn èèyàn ń gba àwọn aláṣẹ Nàìjíríà lọ́nà àti pèsè ààbò tó péye, pàápàá nílẹ̀ káàárọ̀-oòjíire. Nílẹ̀ òní tó mọ́, àwọn ẹlẹ́sìn àbáláyé ti nawọ́ ìrànlọ́wọ́ nípa ìpèsè ààbò sí ìjọba àti àwọn aráàlú ìpínlẹ̀ Ondo. Èyí kò ṣẹ̀yìn ìkọlù tó wáyé láìpẹ́ yìí sí ilé ìjọsìn St Francis Catholic Church, Owó. Ìdí sì rèé tí ààrẹ fáwọn ẹlẹ́sìn ìbílẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun, Dókítà Olùṣèyí Àtàǹdá fi ní àwọn lè ṣe ìrànlọ́wọ́ fún Ondo lórí ìpèníjà ààbò yìí. Dókítà Àtàǹdá tó tún jẹ́ Àjànà Awo fún Olú Òṣogbo sọ pé àkọsílẹ̀ tí kò lọ jìnnà nínú ìtàn Yorùbá ti fi hàn pé irú ìpèníjà tó délẹ̀ yìí kì í ṣe nǹkan tí kò lójútùú. Bí ọmọdé kò bá bá ìtàn, á bá àrọ́bá tó jẹ́ bàbá ìtàn. Ifá ló lè bá wa ṣe é nítorí àìmọye ogun tó ti wáyé sẹ́yìn nínú ìtàn tó ṣe pé Ifá ti bá wa ṣẹ́gun kọjá nílẹ̀ Yorùbá. Èyí tí kò lọ jìnnà ní ogun Kírìjí, àmọ́ pé Ìmẹ̀sí níbí ní Ọ̀ṣun Awòràwọ̀ Olú ló ti bá a dá ogun dúró. Ó ní àwọn ilẹ̀ Yorùbá kan wà bíi Ìgbẹ́tì, Òṣogbo àti Ògbómọ̀ṣọ́ tí ogun kọjá wọn rí. Ní pápá ló sì tún ṣàkàwé ìgbà táwọn kan gbé ogun bọ̀ láti Ìlọrin wàá ja Òṣogbo. Nígbà tí ogun kó wọn bọ̀ láti Ìlọrin Òṣogbo, Awòràwọ̀ Olú ló bá wọn ṣẹ́gun rẹ̀. Ó tẹ̀síwájú pé Ifá ní pé kí wọ́n lọ́ọ́ rèé bọ Ọ̀ṣun àti pé Ọ̀ṣun tí wọ́n bá bọ̀ ló dá ètùtù gbẹ̀gìrì àti àmàlà tí wọ́n lọ́ọ́ gbé sí ibùdó ní Ìmẹ̀sí. Gbẹ̀gìrì àti àmàlà tí wọ́n gbé sí ibẹ̀ ni wọ́n jẹ́ tí gbogbo sì bẹ̀rẹ̀ sí í kùn lọ. A ti nawọ́ ìrànlọ́wọ́ sí wọn ní Ọ̀wọ̀. Ó ní àwọn ṣẹ̀ṣẹ̀ dá Ifá fún ilẹ̀ Yorùbá lásìkò ọdún Ifá Òkè Ìtasẹ̀ tó lọ ní ọjọ́ Àbámẹ́ta àkọ́kọ́ nínú oṣù kẹfà yìí. Nínú rẹ̀, Àjànà Awo sọ pé Ifá sọ fáwọn pé ogun ti dé ṣùgbọ́n ó la ìlànà kalẹ̀ tí àwọn ìlú kọ̀ọ̀kan, gómìnà àti aráàlú gbọ́dọ̀ ṣe. Bíi ìgbà pé ó ṣe rẹ́gí ní pẹ̀lú nǹkan tó wáyé ní Ọwọ́ yìí, a ó ti dá Ifá sílẹ̀ tán bíi ìgbà pé àjẹ́ ké lánàá tí ọmọ sì kú lóru. Èyí tó dé sí Ọwọ́ yìí, a kò mọ ibi tí yóò kàn, torí náà a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó yẹ. Gbogbo wa gbọ́dọ̀ gbárùkù ti ara wa kí á sì fọwọ́sowọ́pọ̀. A ní àwọn kò ní ìbọn, àwọn kò sì ní àdá ṣùgbọ́n gbogbo nǹkan ní ipa Ifá ká. Ọ̀rọ̀ tí Dr. Àtàǹdá yìí sọ ṣe rẹ́gí pẹ̀lú tí Olóyè Ifágbémisọ́lá Àtàǹdá Tó jẹ́ aṣíwájú awo àgbáyé. Òun náà sọ nínú àtẹ̀jáde kan pé àsìkò ti tó báyìí láti lo ọ̀nà ìdáàbòbò ìbílẹ̀ láti kọdí àwọn tó ń da omi àlàáfíà ìlú káàárọ̀-oòjíire rú.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.